Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí, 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 àkété ọmọ ṣẹ́bọ̀rọ̀. Látọ̀tọ̀ náà, kábíyèsí ni wọ́n máa ṣe fọláàfin. Ṣàngó làláàfin, Aláàfin ní Ṣàngó níbi àṣẹ kábíyèsí fún ìpapòdà bàbá wa Ọláyíwọlá tí wọ́n papòdà, ìlú Ọ̀yọ́ kò ní bàjẹ́. Gbogbo oríṣi ìlú Ọ̀yọ́ kò ní bàjẹ́. Gbogbo àwọn tá à ń bẹ ní Ọ̀yọ́ àmọ̀ orí ṣe. Olódùmarè yóò yan ọba tó nífẹ̀ẹ́ ẹ̀sìn òrìṣà yóò yàn fún wa. Aboyún ìlú Ọ̀yọ́ yóò máa bí wẹ́rẹ́. Àgbẹ̀ tí ò rí bí yóò tó wà lákòóso. Olókùnrin tí ń bẹ ń lọ Ọ̀yọ́ yóò dìde. Kí orí ó bá mi ṣe, kí Olódùmarè ó bá mi ṣe. Kéńkéré ni mo ti ń sáwó. Àmọ́ kó so sájà ká sọ̀rọ̀ mẹ́lẹ̀. Kábísà ìjò kámútọ́mọ ẹ̀ má dẹ́. Ká fún bàbá òbírígidi. Tíkú táwọn tó fún kálẹ̀ rẹ̀. Gbogbo ń kálẹ̀ rẹ̀ lọ. Ẹni ọ̀kàrà ń lè tàbí ẹ̀kọ́ ní oṣù. Olóko birigidi. Àsìkò tẹ́bí mọ́lẹ̀. Àsìkò tẹ́bí mọ́lẹ̀ àwọn. Àkùdá bàbá wa yìí gbogbo tẹ́tẹ́ máa jogun àjogún nínú aláàfáà ni, nínú Kìrìsìtẹ́nì ni, Olódùmarè yóò máa fi gbogbo mọ́lẹ̀. Èmi gbérí kí orí ó bá mi ṣe, kí Olódùmarè ó bá mi ṣe. Ṣẹ̀ṣẹ̀ fún abẹ́rẹ́ sẹ́kísẹ́kí.
Sẹ́sẹ́ fún abẹ́rí sẹ́kísẹ́kí.
Fún abẹ́rẹ́ wẹ̀wẹ̀.
Òòṣà funfun abẹ́rí wẹ̀wẹ̀.
Káfọ́lá padà.
Káfọ́lá padà.
Bàbá lájẹ́ láyé ẹni àǹtárà ní. Àwọn òpè ọmọ òrìṣà. Bàbá mi lè gbogbo láyé ẹni àǹtárà ní. Àwọn òpè ọmọ òrìṣà. Gbogbo àwọn ẹlẹ́sìn òrìṣà ọmọ dára rẹ̀ ní. Òní dára. Àwọn àgbẹ̀nu ọ̀la. Àgbẹ̀nu òyì. Àwọn àti àwọn ọ̀tá wa mọ́lẹ̀. Kí orí ó bá mi ṣe, kí Olódùmarè ó bá mi ṣe. Tuntun ọ̀nà òní kẹlẹ́dẹ̀ lóṣù. Fún aya rẹ̀ lè kú mọ́. Ṣe ọ̀sẹ̀ ní ọba gbìyànjú àwùjọ. Gbìyànjú àbọ̀mọ̀ ká gbìyànjú àwọn. Gbogbo ọba gbìyànjú àwọn. Gbìyànjú àbọ̀mọ̀ ká gbìyànjú àwọn. Àwọn eléyìí kò ní káwọn ló.
Ṣàìsọ̀fọ̀ èrè mọ̀jẹ́ eléré bàbá eléré mọ̀jẹ́ èlò kìí ṣe ìgbàkúgbà níjọ́ tákọ̀ọ́ní bá lọ làásè mọ̀jẹ́ eléré bàbá eléré mọ̀jẹ́ èlò ilẹ̀ tá a bọ́ bá sílẹ̀ rèé èrè mọ̀jẹ́ eléré eléré mọ̀jẹ́ eléré eléré mọ̀jẹ́ èlò ilẹ̀ tá a bọ́ bá sílẹ̀ rèé èrè mọ̀jẹ́ eléré èrè mọ̀jẹ́ eléré bàbá eléré mọ̀jẹ́ èlò kọ́mọ bá mọ̀ yàn kó èrè mọ̀jẹ́ eléré èrè mọ̀jẹ́ eléré bàbá eléré mọ̀jẹ́ èlò kí gbogbo àwọn mọ̀ yàn kó èrè mọ̀jẹ́ eléré èrè mọ̀jẹ́ eléré bàbá eléré mọ̀jẹ́ èlò kí gbogbo ọmọ bàjẹ́ èrè mọ̀jẹ́ eléré èrè mọ̀jẹ́ eléré èrè mọ̀jẹ́ èlò káwọn ọ̀yọ́ mèsì lẹ́yìn kó èrè mọ̀jẹ́ eléré èrè mọ̀jẹ́ eléré bàbá eléré mọ̀jẹ́ èlò káwọn ọ̀yọ́ bá mọ̀ yàn kó èrè mọ̀jẹ́ eléré èrè mọ̀jẹ́ eléré bàbá eléré mọ̀jẹ́ kíkùnrin ọ̀yọ́ ọmọ bàjẹ́ èrè mọ̀ wọ́n já àbí ìwájà o wàjà wàrà mọ́ wájà mọ́ wájà àbí ìwájà o wàrà wàrà mọ́ wájà. Máa rí wo tó olówó. Máa rí wo tó olówó. Gbogbo màríwá jẹ́ mi níwo. Gbogbo gbogbo ẹrù. Olódùmarè abawakọ bàbá wa Ọba Ọláyíwọlá Adéyẹmí Àtàndá kẹta sí afẹ́fẹ́ rere. Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́. Nǹkan ò ní ṣe àwọn ayaba, nǹkan ò ní ṣe àwọn ọmọ ọba, nǹkan ò ní ṣe àwọn Ọ̀yọ́mèsì. Gbogbo oníṣẹ̀ṣe pátápátá, olórìṣà pátápátá, ẹlẹ́gbẹ́ ọlọ́ṣun ọlọ́ya, gbogbo àwa ajíṣẹ́bù pátápátá káàkiri àgbáláyé, aburú ò ní ṣe wá o, kò ní jẹ́ tẹ̀lé-tẹ̀lé o. Olódùmarè yóò jẹ́ kí ẹ̀yin bàbá gbogbo fún wa. Ẹni tí ọba tún débẹ̀ lẹ́yìn bàbá, Olódùmarè yóò jẹ́ kó mọ ètùtù ìlú. Ìgbà rẹ̀ yóò rọ ayé lọ́rùn, yóò lọ ìlú lọ́rùn, yóò lọ ìpínlẹ̀ lọ́rùn, yóò lọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn. Kò ní bàjẹ́ fún wa o. Àtàndá gbéra ọ̀là òdì ìgbé. Ilé lọ bá wà kọ̀wọ́ ọkàn lé. Ẹ̀kú ilé lọ bá wà kọ́wọ́ ọ̀gẹ̀dẹ̀. Ibi tó bá wà kọ́ máa rántí ilé. Erin gbéra ọ̀là òdì ìgbé. Eriwo àjànàkú lọ nílẹ̀ yìí eriwo.
Eriwo àjànàkú lọ nílẹ̀ yìí eriwo.
Màmá mà ṣe bí wórí wórí mọ́ òyìn ikú lọ pa bẹ́ẹ̀ ni ò lè pakúsà ó ṣojú rìnrìnrìn ó ṣojú bàtà bùtú tó mi yéye.
Eriwo àjànàkú lọ nílẹ̀ yìí eriwo.
Àtàndá wà lọ bá ọtọ́mù ìbáṣepọ̀ ló pa èékú igi jẹ́gẹ́dẹ́ ọmọ láwọn ìbá sọ pé ikú jàre bàbá rẹ̀.
Eriwo àjànàkú lọ nílẹ̀ yìí eriwo.
Ìbáṣe pẹ́rẹ́sà ekú máa ní ikú jàre bàbá mi ikú polúpa ikú pẹ́rẹ́sà. Ikú polúkò ní ikú náà lọ́tàtà dá alára bí bá lọ ní kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀ tó dùn bí ẹni tí mi lọ kéde.
Eriwo àjànàkú lọ nílẹ̀ yìí eriwo.
Adéyẹmí lọ Ọlọ́run má tẹ̀ lọ́fẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.